Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi.
Ẹgbẹ́ àwọn dókítà olóyìnbó ti iléèwòsàn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Teaching Hospital eléyìí tó wà ní Ilé-Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ni wọ́n mà ti fọ́nmù lórí ipò tí àwọn iléèwòsàn wọn wà, pàápàá jùlọ eléyìí tó wà ní Ilé-Ifẹ̀ àti eléyìí tó wà ní Iléṣà, ìpínlẹ̀ Ọ̀ṣun bákan náà, lórí bí ohun gbogbo ṣe rí láwọn iléèwòsàn náà léyìí tí kò sì bójúmu. Àwọn dókítà ló sọ eléyìí di mímọ̀ lẹ́yìn ìpàdé pàjáwìrì ráńpẹ́ eléyìí tó wáyé ní ìlú Òṣogbo, olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun, ní Ọjọ́bọ̀ òní, níbi tí wọ́n ti ń ṣàlàyé nípa ipò tí àwọn iléèwòsàn náà wà. Àtẹ̀jáde ọ̀rọ̀ yìí ló wáyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ààrẹ àti alūkkóró fún ẹgbẹ́ àwọn dókítà, Dókítà Ernest Ìbùkúnolúwa àti Dókítà Abiola Rasheed. Àwọn ẹgbẹ́ yìí sọ ọ́ di mímọ̀ wípé pẹ̀lú ìwé eléyìí tí àwọn ti kọ àti àwọn ọ̀rọ̀ táwọn ti fẹnu sọ fún gbogbo àwọn aláṣẹ iléèwòsàn náà láti lè mú kí àlàáfíà àti àmójútó àwọn ọmọ ẹgbẹ́ kó jẹ wọ́n lógún, gbogbo ẹ̀ pátá ló já sí pàbó. Lára àwọn nǹkan tó jẹ wọ́n lógún eléyìí tí wọ́n ń béèrè fún òun náà ni ìgbáyégbádùn àwọn dókítà iléèwòsàn náà, pẹ̀lú bí àwọn dókítà iléèwòsàn náà ṣe ń dínkù lójoojúmọ́, pẹ̀lú owó ìsàpòrò oṣù 14 àwọn dókítà tí ó lé 42 tí wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ní iléèwòsàn ọ̀hún. Ohun àìṣe ohun tó tọ́ fún àwọn dókítà tuntun eléyìí tí wọ́n ṣẹ̀ gbà sẹ́nu iṣẹ́, pẹ̀lú àfikún wípé láti inú oṣù kẹta ọdún tá a wà yìí ni ó ti jẹ́ pé àwọn dókítà tó lé 45 ni wọ́n kọ̀ tí wọn ò sanwó iṣẹ́ wọn láì ní ohun kankan pàtó tí wọ́n lè sọ wípé òun ló fa ìdíwọ́ fún àìsanwó iṣẹ́ wọn. Bákan náà ẹ̀wẹ̀, wọ́n ní kò sí oúnjẹ tí àwọn dókítà tó bá wà lẹ́nu iṣẹ́ lákòókò tí wọ́n bá pè wọ́n pé kí wọ́n wà lẹ́nu iṣẹ́, kò sóúnjẹ tí wọ́n máa jẹ, kò sí yàrá eléyìí tí wọ́n tiẹ̀ máa forí pamọ́ sí, nítorí pé gbogbo agbègbè náà ló ti kún fún igbó, tó sì jẹ́ pé ó ti di bùbá àwọn okùn ńlẹ̀, ìyẹn àwọn ejò, eléyìí tó mú kí ẹ̀rù kó sì máa ba àwọn dókítà náà láti lè ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ṣe yẹ, àti pé wọ́n kọ̀, wọn ò ṣe àwọn ohun tó tọ́ àti ohun tó yẹ kí ìgbáyégbádùn àwọn dókítà náà kó lè jẹ́ ìrọ̀rùn fún wọn. Ní báyìí, ẹgbẹ́ àwọn dókítà náà ti wá béèrè fún sísan owó àwọn dókítà eléyìí tí wọ́n jẹ sílẹ̀, ìyẹn àwọn dókítà 42 42 tí wọ́n ti jẹ owó wọn sílẹ̀ tí wọ́n sì ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kí wọ́n sanwó wọn ní kíákíá. Bákan náà ẹ̀wẹ̀, kí wọ́n rí wípé gbogbo ohun tí ó tọ́ àti ohun tó yẹ fún àwọn dókítà 45 45 eléyìí tí wọ́n ti dá owó sísan wọn dúró, kí wọ́n gbìyànjú kí wọ́n san án ní kíámọ́sá, àti ohun tó tọ́ bí oúnjẹ kí wọ́n ṣe é lákòókò, bí ohun mímu kí wọ́n ṣe é lákòókò, ibùgbé àwọn dókítà eléyìí tí wọ́n máa nílò láti wọlé láti wà lẹ́nu iṣẹ́ ní kíámọ́sá, kí wọ́n gbìyànjú kí gbogbo ẹ̀ wà ní ìmọ́tótó kó sì wà ní ipò tó dára. Lára ohun tí wọ́n tún ń béèrè fún ni sísan gbogbo àwọn owó èyí tó wà nílẹ̀ tó yẹ kí wọ́n san, gbogbo àwọn owó àbùdá wọn ní kíámọ́sá, àti wípé kí wọ́n ṣẹ́mi lé àwọn òfin kò síṣẹ́ kò sówó eléyìí tí wọ́n gbé kalẹ̀ látàrí ìfẹ̀hónúhàn ọlọ́jọ́ 5 tí wọ́n ṣe láti lè fi pa òfin kò síṣẹ́ kò sówó tí wọ́n gbé kalẹ̀ rẹ́, kí wọ́n sì wá ìyanjú sí owó oṣù àwọn ọmọ ẹgbẹ́ wọn oṣù 14 tó wà ńlẹ̀. Ẹgbẹ́ náà fi kún ọ̀rọ̀ wọn wípé gbogbo àwọn nǹkan tí àwọn sọ yìí, kó tóó di ọjọ́ 1 oṣù keje ọdún tá a wà yìí, ìwọ́de míì yóò tún bẹ̀rẹ̀ láti aago 8 àárọ̀ àti ìdádúró wákàtí 2 láti lè wá ìyanjú sí oúnjẹ àwọn dókítà eléyìí tí wọ́n bá wà ní ẹnu iṣẹ́ títí tí ìyanjú yóò fi wà lórí nǹkan tí àwọn ń béèrè. Wọ́n tẹ̀síwájú pé kò ní sí dókítà lẹ́nu iṣẹ́, bẹ́ẹ̀ ni kò ní sí òṣìṣẹ́ iléèwòsàn kankan eléyìí tí ó wà lẹ́nu iṣẹ́ láàrin aago 5 ìrọ̀lẹ́ sí aago 7 àṣálẹ́, bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù keje ọdún tá a wà yìí títí di ìgbà tí ohun tí àwọn dókítà tó bá wà lẹ́nu iṣẹ́ yóò jẹ́ bá padà dé. Kó tóó di pé àwọn gùn lé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ lẹ́yìn ọ̀sẹ̀ 4 tí ohun gbogbo táwọn ń béèrè yìí tí ò bá jẹ́ ṣíṣe. Bákan náà ẹ̀wẹ̀.
Wọ́n tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ okunlẹ̀ eléyìí tó fi àwọn iléèwòsàn náà, ìyẹn iléèwòsàn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Teaching Hospital eléyìí tó wà ní Ilé-Ifẹ̀ àti ọmọ rẹ̀ eléyìí tó wà ní Iléṣà, Wesley Guild Hospital. Ẹni tó jẹ́ alūkkóró fún iléèwòsàn náà, Abiola, nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ikọ̀ akọ̀ròyìn, ó sọ ọ́ di mímọ̀ wípé láàrin oṣù tó kọjá, ejò méje ni wọ́n pa ní àwọn iléèwòsàn méjèèjì, pàápàá jùlọ iléèwòsàn eléyìí tó wà ní Iléṣà. Iléeṣẹ́ ọlọ́pàá ti rọ́wọ́ tó olùdásílẹ̀ ìjọ kan, ẹni ọdún 75, 65 years, lórí ẹ̀sùn wípé ó hùwà kò tọ́ pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọdún 7. Olùṣọ́-àgùntàn ìjọ kan, Pásítọ̀ Francis Ogu, ẹni ọdún 75, ní iléeṣẹ́ ọlọ́pàá ti rọ́wọ́ tó ní ìpínlẹ̀ Anambra lórí ẹ̀sùn wípé ó hùwà kò tọ́ pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọdún 7 eléyìí tó ń gbé ọ̀dọ̀ ẹnìkan ní Awka, olúùlú ìpínlẹ̀ náà. Ni wọ́n rọ́wọ́ tó ní Ọjọ́bọ̀ òní pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tí àwọn olùgbé agbègbè náà tí wọ́n mú ọ̀rọ̀ náà tí wọ́n fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Eléyìí tí ọ̀rọ̀ náà tó sì ti dé ọ̀dọ̀ ẹ̀ka tí ó ń mójútó ọ̀rọ̀ obìnrin àti ọmọdé. Afurasí náà ni ó jẹ́ ọmọ ìpínlẹ̀ Imo tí wọ́n sì ní olùṣọ́-àgùntàn ni àti olùdásílẹ̀ ìjọ kan tí wọ́n pè ní Jesus House of Joy eléyìí tó wà ní Awka, ṣùgbọ́n tó ń gbé pẹ̀lú ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ ní Anambra fún odidi 30 ọdún sẹ́yìn. Agbu, nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ló jẹ́wọ́ fún ẹni tí í ṣe Commissioner for Women and Social Welfare, Ife Obinabo, wípé ẹ̀ẹ̀kan ṣoṣo ni òun fi ìka ro ọmọ náà nídìí, àti pé nǹkan tí ọmọ náà sọ wípé òun bá òun lájọṣepọ̀, òun ò ní àjọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 7 náà. Nígbà tí wọ́n sì bi afurasí náà léèrè pé kí ni tó ṣẹlẹ̀ gan-an, kí ló rí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́, ó ṣàlàyé wípé òun ò mọ̀ ọ́, ńṣe ló ṣèèṣì. Gbogbo ìgbà tí òun bá ti fẹ́ ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó òun ló máa ń sọ pé òun ń gbààwẹ̀ lọ́wọ́. Eléyìí ló mú kí òun kó ṣerú àṣìṣe ńlá bẹ́ẹ̀. Bákan náà, nígbà tí ọmọdébìnrin ọmọ ọdún 7 náà ń sọ̀rọ̀ tiẹ̀, ó sọ fún alámòjútó àwọn obìnrin wípé ẹni tó jẹ́ olùtọ́jú òun yìí, ìyẹn afurasí náà, gbogbo ìgbà bíi ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti ní àjọṣepọ̀ pẹ̀lú òun, tó sì máa ń fún òun ní owó tó tó 500 sí 1,000 naira ní gbogbo ìgbà tó bá ti ní àjọṣepọ̀ pẹ̀lú òun. Lákòókò ìgbà kan ní ìyàwó pásítọ̀ yìí sọ wípé òun fẹ́ gba ọkọ lọ́wọ́ òun, eléyìí tó sì mú kí wọ́n máa na òun nílùkulù, ìyẹn ẹni tó jẹ́ ọmọbìnrin ọmọ pásítọ̀ náà. Èyí ló mú kí òun sá kúrò nílé. Ẹni tó jẹ́ ìyá ọmọdébìnrin náà, ó sọ ọ́ di mímọ̀ wípé òun fa ọmọ òun lé ìdílé Agbu lọ́wọ́ nítorí àjọṣepọ̀ tó wà láàrin àwọn láti ọjọ́ tó ti pẹ́, ṣùgbọ́n ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ fóun nígbà tí òun gbọ́ gbogbo nǹkan tí ọmọ òun sọ fóun yìí, pẹ̀lú àfikún wípé ní kété tóun gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí ni òun ránṣẹ́ pé afurasí náà, tí ó sì sọ wípé kò sí nǹkan tó jọ gbogbo ohun tí ọmọ náà ń sọ o. Eléyìí ló mú tí òun fi pariwo kí àwọn ènìyàn gbà wọ́n. Nígbà tí ẹni tó jẹ́ alámòjútó fún àwọn obìnrin ní ìpínlẹ̀ náà, Obinabo, tí ó sọ̀rọ̀, ó ní òun búra fọlọ́run ṣẹ̀rí wípé òun máa rí i pé ìdájọ́ òdodo eléyìí tí ó tọ́ àti èyí tó yẹ òun ni ọmọbìnrin náà gbà nítorí ohun tí ó ṣẹlẹ̀ yìí. Òun wá rọ gbogbo aráàlú, pàápàá jùlọ àwọn obìnrin, bẹ́ẹ̀ ni ó gbà wọ́n lámọ̀ràn yìí pé kí wọ́n rí i pé wọ́n ní àfojúsùn, wọ́n sì mójútó àwọn ọmọ wọn. Bákan náà ẹ̀wẹ̀, dẹ́kun à ń fi ebi ìbálòpọ̀ pa àwọn ọkọ wọn, eléyìí tó lè yọrí sí irú ìwà báyìí tí ọkùnrin ń hù. Obinabo wàá rọ àwọn obìnrin wípé kí wọ́n tọ́jú àwọn ọmọbìnrin wọn dáadáa o, ohunkóhun tí wọ́n bá nílò láti fi tọ́jú àwọn ọmọbìnrin wọn kí wọ́n bá a bọ́ lọ́wọ́ ìwà ìṣe ọmọbìnrin níṣekúṣe àti ìfipábánilò ní ìpínlẹ̀ náà.
Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Ẹ̀yin náà, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ bá mi share, ẹ bá mi comment. Ojú òní tì mí, ojú òní tì wá. Ó dìgbà kan náà o.